Wọ́n ti ń wá àwọn ọmọ àti àwọn principal àti tíṣà tí wọ́n kó wọnú igbó. Wọ́n kó wọn wọnú igbó.
Ọmọ Nàìjíríà.
Àwọn ọmọ 39, 39, máwọn tíṣà bíi mẹ́fà, Principal.
Níbo là ń lọ? Nàìjíríà. Nàìjíríà.
Ọmọ kan tí wọ́n pọ̀n lẹ́yìn, ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, wọn ò bá tiẹ̀ jẹ́ wọn gbọ́mọ ńlẹ̀ kí wọ́n tó kó wọn.
Nàìjíríà. Ọmọ Nàìjíríà. Níbo là ń lọ?
Èèyàn gan-an tí ó nífọ̀n tó lè kánná tó bá wọnú igbó bí wọ́n ti ń rìn yẹn, tó bá survive ẹ̀, kákì káyìn káwá tó sọpọ́ mọ́ ọmọ kékeré.
1st October 1960.
Kábíyèsí Olódùmarè.
Wà ní
Ọlọ́run, ìwọ ló nílẹ̀ tó lọ́run.
Gbàlá gbòmìnira.
Wọ́n ṣèṣe dánwò wípé bí wọ́n bá ti súnmọ́dọ̀ wọn, bí wọ́n bá ń sá, kí wọ́n lè máa rí wọn mú.
Wọ́n fún wa ní February
Síbẹ̀síbẹ̀ ìjọba tó kéde
Gbogbo wa
ìjọba tó kéde
bọ́ọ̀lù pẹ̀lú
curfew náà ló tún padà wípé wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀.
Nàìjíríà. Nàìjíríà. Omi.
Níbo láyé wà ń lọ báyìí, Ọlọ́run? Ọ̀rọ̀ Sunday Igboho tọ́wọ́nú gbó kílẹ̀ yìí gbọ́n pa ẹ̀. Alárèéjọ́ àgbà nǹkan gbé nǹkan hánu
Olórí Nàìjíríà.
lára àwọn ọmọọṣẹ́ ẹ̀. Nígbà tí ná tí nǹkan faná sójú, ìbọn ta báwọn kan o.
40 ọdún kọjá sẹ́yìn.
Ìbọn ta báwọn kan nígbà tí ìjà faná sójú o
Ìtúndìyà.
nínú gbó.
Òyìnbó òyìnbó ti wá.
Alágbèrè tó bá gbé tó bá yè ẹja kí ẹ pọ́n á ṣeun. Yorùbá, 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 bí n bá ń bọ̀ ńjọ́ míì, bóyá èbó ni wọ́n wà ní wá Fúlàní, òun sì ní wá Láwùsá,
Ọ̀pọ̀ faradà.
sì ní wá Yíbò, èbó ni ń wà.
Ọmọ Nàìjíríà.
Èèyàn jáde ọ̀fẹ̀mí ẹ̀ wéwu lọ kó àwọn èèyàn lọ́nú gbó, ó sì ń wá àwọn ọmọ tí wọ́n sọnù yìí, àwọn ọmọ tí wọ́n jí gbé yìí àtàwọn olùkọ́ wọn, wípé kó lọ jàjàǹgbara kó gbà wọ́n wá. Ayé sì tún yí mọ́ nǹkan míì. Wọ́n ní tíátà ní í ṣe pé ń ṣe fíìmù nínú igbó ni. Wọ́n kàn wá inú igbó ṣúrúṣú kan ládùúgbò ní bá ń dẹ mọ́ ń bẹ̀.
Ìwé yunifásitì o.
Inú igbó tí wọ́n fi dróònù gbé tá à ń wo gbogbo inú igbó, inú igbó aginjù ilẹ̀ yìí ń pè ní tíátà.
Ó jẹun.
Bọ́mọ èké bá débi ẹ̀rù, ẹ̀rù ọba.
Owó epo ní Nàìjíríà. Ó jẹ́
Wọ́n ní tíátà ní í ṣe content ni.
Àdìde ìyá ń jẹ́ mẹ́ẹ̀kúnnù.
Advice tí màá fún ẹ̀yin èèyàn rèé o.
Bẹ́ẹ̀ Ọlọ́run ẹbí.
Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń fẹnu àbùkù kan Sunday Igboho.
Ọmọ Nàìjíríà.
Ẹ máa bẹ lọ́nkẹ́, ẹ máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
Òṣèlú Nàìjíríà.
A máa rí bẹ́ẹ̀ bẹ́gbẹ́ ọ̀rọ̀ Nàìjíríà yìí dàbí ẹgbẹ́ òṣèlú ni. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ẹgbẹ́ òṣèlú.
Bẹ́gbẹ́ kan bá ti ń rọ́wọ́ mú, ẹgbẹ́ kan ó fi lẹ̀ mọ́, wọ́n lẹ̀ nǹkan kan mọ́. Kí ni kí lọ́wọ́ àṣẹnú gbogbo adúdú owó òun?
Ológun.
Bọ́yọ̀ la títì ní àbó ṣe nǹkan kan ni.
Òṣèlú wọ́n ṣèlú wọn òṣèlú.
Èmi kì í ṣe ẹni tí máa criticize èèyàn, tí máa desin gọ́ọ̀mù mọ́ ojú o.
Gàdá lọ́jọ́ sí.
Ntẹ̀yàn bá ṣe tó bá dáa, èmi ò rí pọ́ dáa o.
Tó bá ṣe.
Tí Bọ́lá Tinubu bá parí ọdún 4 àkọ́kọ́, tí wọ́n bá gbé òṣùwọ̀n, tí wọ́n bá gbé nǹkan tó ṣe dórí òṣùwọ̀n, construction tó ṣe,
Ọlọ́run ọba. Ìdúrà ló wọ̀ wá o. Ìgbẹ̀yìn ìkọlọ́wọ́ bá wà.
Tá a bá gbé lórí òṣùwọ̀n, látìgbà wọn ti dá Nàìjíríà lẹ̀, ìjọba ò ṣerú ẹ̀ rí o.
Ọmọ Nàìjíríà ní ọ̀là ń wá o.
Èló ń Bọ́lá Ahmed Tinubu ti ná sórí iná táǹkùn? Èló ni?
Lórí Nàìjíríà.
Láyé Ọbásanjọ́, $60 billion ní o, kìí ṣe náírà o, $60 billion la fi jókèlè tá a fi ra òòkùn.
Síkúwé first Nigeria president.
Ṣùgbọ́n Ọbásanjọ́ òun ṣe security ńjọ́ náà.
First Nigeria prime
Ibi tí nǹkan fi yàtọ̀ fún nǹkan nu.
Minister.
Bá a bá ń kí bàbá Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ security, tí wọ́n bá láwọn kan gbóná àrírú wọn rí, yọ wọnú gbótọ̀ wọn lọ.
Pẹ̀lú Ahmadu Bello.
A lè rírú ẹ̀ mọ́ nínú security. Lẹ́yìn ìgbà tó kù ń bẹ̀ ni security Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní mẹ́hẹ.
Ẹ fojú ẹ̀yìn wo rẹ̀.
Ntọ́ fẹ́ járáǹkì ìjọba ẹ̀yìn Tinubu yìí, ó sanwó dáadáa, ó sanwó fúnjọba àbílẹ̀, ó sanwó fúnjọba àpínlẹ̀.
Lẹ́yìn.
Lóòótọ́ gbogbo nǹkan wọ́n, ṣùgbọ́n tí wọ́n ń fowó ń ṣe, ó yẹ ká máa rí.
Ẹ jẹ́ ká tẹ̀wọ̀ wá dùn. Olórí tí yóò sọ lù dẹ̀rọ̀ tó máa kó wa délé ògo.
Owó táwọn ìjọba ìpínlẹ̀ sì gbà lọ́dún 3, àwọn ìjọba tó lọ́hùn láyé ẹ Buhari, ọdún 8 tí Buhari lò, gbogbo owó tó san kò tó owó tí Tinubu san láàrin ọdún 3 yìí.
Kọ́nà wà látẹ́ni community.
Tinubu tó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ ti fẹ́ jálè lórí, tí wọ́n ti ń yáwó sanwó oṣù àwọn òṣìṣẹ́.
Máa ṣe nípa
Tọ́pọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ zero allocation, ẹ lọ rèé Google rẹ̀ kẹ́ ẹ kọ́kọ́ mi lé lórí. Nígbà náà wọ́n ń ṣe zero allocation, tí wọ́n sọ pé ìpínlẹ̀ báyìí kò ní rówó gbà lóṣù yìí o.
Òṣèlú.
Tí wọ́n ń pè é síra wọn pé iṣẹ́ ti ń já lọ́nu. Àwa tẹ́ àwa dípà ń yáwó sanwó oṣù, tá à ń yáwó ṣe gbogbo nǹkan, owó wa ń sùn wàá bọ̀ díẹ̀díẹ̀. Ìyẹn tún gbógun sùmọ̀mí dé yìí o, ìyẹn gbógun insecurity dé yìí o.
Táwa ń gbójú bọ̀ ní generation.
Sunday tó gbìyànjú tó fẹ̀mí ẹ̀ lélẹ̀ tó wọnú gbó.
Ṣé $1 kan lọ́jọ́ sí?
Ẹ jẹ́ kí káyìn o, ẹ jẹ́ ká kí Sunday Igboho káyìn dáadáa. Tí n bá ní one quarter owó tí Sunday ní nínú àkáǹtì tí Sunday ní, àkáǹtì rẹ̀ tíjọba gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ mọ́kọ̀ọ̀kànlá, tí n bá ní owó tó wà nú ẹyọ kan nínú owó tí Sunday Igboho ní, wà láwọn ò ní gbé Nàìjíríà mọ́. Mo fi Ọlọ́run tọ́lẹ̀ mí mi búra, ìní gbé Nàìjíríà mọ́.
Ṣebí yẹn náà kò bá.
Tí n bá ní owó tó tó ẹyọ kan nínú ọ̀kan nínú àkáǹtì ẹ̀.
Ọmọ Nàìjíríà.
Àdúgbò owó wọn gbẹ́sẹ̀ lé, ẹnìkan bá gbẹ́sẹ̀ kó ń bẹ̀.
Níbo là ń lọ?
Ẹ̀ wá lọ́fẹ̀mí rẹ̀ lélẹ̀ fóńtọ̀.
Òṣèlú Nàìjíríà.
Owó kí ń wà tó bá sọ pé owó lèèyàn wá tó èèyàn máa sọlá ni, tí ọlá máa wà téèyàn máa sọlá.
Mo ti sọ bẹ́ẹ̀.
Ẹ mọye mọ́tò tí wọ́n bàjẹ́ láyé ìjọba Buhari nílé Sunday Igboho ni. Ó súnmọ́ bílíọ̀nù ní ọkọ̀ tí wọ́n bàjẹ́, ọkọ̀ bíi mẹ́fà bíi mélòó tí wọ́n bàjẹ́, ó súnmọ́ bílíọ̀nù ní, kìí ṣe mílíọ̀nù. Àwọn ọkọ̀ tuntun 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 tuntun.
Yá ọmọ olùkíyá mọ̀tì. Yá mọ̀lìkíyá mọ̀tì lámọ́lù.
Síbẹ̀síbẹ̀ náà ó tún sọ káàkin.
Wàlá bùkà.
Ó náà lè wà ní òtẹ́ẹ̀lì kan máa jẹ turkey kan máa pé a ti control àwọn ọmọ wọn ti wà ń bẹ̀.
Wàlá lọ́sàkó.
Ẹ má fẹnu àbùkù kan Sunday Igboho. Ẹni tí ó bá lè ṣe ti ń ṣe, ẹ fi í lẹ̀.
Tẹ́ ẹ̀ bá ti lè ṣe ti ń ṣe, ẹ fi ilẹ̀, ẹ má fẹnu àbùkù kàn án.
Kò ní sí màmá o.
Ọ̀rọ̀ kẹ́yìn mọ̀mọ́ fẹnu àbùkù, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ tó rí bí ẹgbẹ́ míì tí àwọn àti Sunday jọ ń ṣe competition. Ẹ wá o, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ní ọdún tí bàbá Ọbásanjọ́ tó ní kí wọ́n arrest Gani Adams, ó wà lára tí járáǹkì bàbá Ọbásanjọ́ ńjọ́ náà tíjọba rẹ̀ òfin níyì ńlẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Gani Adams Oòduà wà lára tó járáǹkì Ọbásanjọ́ dọ̀la. Ọbásanjọ́ náà gbìyànjú, ó náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn tí ẹ baná jẹ́, tí wọ́n gbowó ná, tí wọ́n ò ṣiṣẹ́ ná, tọ́rọ̀ wọn dọ̀rọ̀ EFCC, tí wọ́n fi dá EFCC àti ICPC lẹ̀, àwọn náà wọ́n tún fẹ́ di president lẹ́yìn lórí, tí wọ́n ní àwọn náà tún fẹ́ ṣèjọba dandan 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 lọ́rùn àròkú sí. Ẹ wá fọmọ yín kalẹ̀, wọ́n ní rárá. Kò sì sí túláàsì nínú ọ̀rọ̀ Nàìjíríà.
Àti kọ́ lọ́wọ́ bàbá wà ní Nàìjíríà.
Níbo lẹ ti gbọ́ rí pé wọ́n jí èèyàn gbé, wọ́n wà ń péjọba làwọn fẹ́ bá sọ̀rọ̀, àwọn ọ̀bá aráàlú, àwọn ọ̀bá family ẹni tí wọ́n gbé sọ̀rọ̀, ìjọba làwọn fẹ́ bá sọ̀rọ̀? Ẹ rí i pé lẹ́yìn ó ti mọ́wọ́ òṣèlú dání ni.
Olówó máa ń lówó sí i.
Àwọn kan ní wọ́n fi ẹlikópítà kó wọn lọ sí Kaduna, wọn ò gbàgbọ́, torí àwọn surveillance yípo wọn, wọ́n sì wà láàrin ẹ̀yìn bálà rẹ̀ bá domi àgbọ̀n jáde ní ibi tí wọ́n wà wọn, àfi bí wọ́n bá wọlé ẹ̀bẹ̀ lókun. Wọn ò lè escape ńbẹ̀ o, àfi tí wọ́n bá wọlé síbi tí wọ́n wà lókù. Kò sọ́gbọ́n tí wọ́n lè ta sí i. Wọ́n monitor wọn látàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Ẹ wá kó àti gbà wọ́n lẹ̀ torí collateral damage. Ẹ̀mí ẹlẹ́mìí tí ń bẹ lọ́wọ́ wọn, 40 èèyàn ó lé tí ń bẹ ń bẹ, ṣé wọ́n wàá pa wọ́n mọ́ wọn ni?
Kò sẹ́ni tí
Ẹ má fi wá ṣòṣèlú, ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ má fi wá ṣòṣèlú. Ṣé wọ́n bí yín dáa bẹ́ẹ̀ lásìkò ológun kẹ́ ẹ wá pé ẹ wá kó kinní kẹ́ ẹ wá ń pé ẹ fẹ́ bá president ológun kan sọ̀rọ̀, head of state lẹ fẹ́ bá sọ̀rọ̀, àbí sole administrator kan, àbí gómìnà ológun kan, colonel lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ̀yin ọ̀báráàlú sọ̀rọ̀ o, tí wọ́n bí yín dáa bẹ́ẹ̀? Ẹ má fi wá kaskọ́ọ̀sì, ẹ má fi wá kaskọ́ọ̀sì, ẹ̀yin olóṣèlú lẹ̀ ń fi wá ṣòṣèlú.
Ìṣẹ̀dá Olúwa ẹ̀. Bẹ́ẹ̀ni kò ní sọ́kò dánú ẹ̀.
Àwọn kan wà, ẹ̀ka tí wọ́n propaganda burúkú ni wọ́n ní lọ́wọ́. Nínú àwọn olóṣèlú yẹn, wọ́n pín sọ́nà mẹ́ta. Àwọn kan wà, wọ́n níwà burúkú, ẹ̀ ní rí lójú wọn, ẹ̀ ní rí inú wa wọn. Àwọn wọn mọ̀ pé tí wọ́n bá gbé èèyàn, tí wọ́n bá kọ́ ọmọ sùkúù, yọ̀dá gbogbo ìlú sí wàhálà. Ayé ọmọ sọ pé ìjọba yìí ti sú wa o, kinní kan ti ṣe o. Àwọn oní propaganda náà, àwọn ẹ̀ka kejì tọ́jú propaganda náà bá wọn gbé. Àní wọ́n lọ ya àwọn ẹni ẹlẹ́ni, àwọn sọ́jà Sudan tí wọ́n ń sọ̀ kalẹ̀ nínú bàálù, tí wọ́n gbébọn kọ́rùn, àwọn Sudanese tí wọ́n board flight, wọ́n ń sọ̀ kalẹ̀, wọ́n yà wọ́n nínú bàálù, wọ́n tún yà wọ́n bí wọ́n ti sọ̀ kalẹ̀ pé ẹ wò àwọn bandits, ẹ wò wọ́n tí wọ́n ń sọ̀ kalẹ̀, tí wọ́n ń gun bàálù. Ẹ̀tọ́ bá jẹ́ literate náà tí bá ń follow rẹ̀, gbogbo tí bá ń rí lórí fóònù, orí ọ̀ǹtọ̀ ń ti dàrú. Wọ́n lọ ya Sudan níbi tí wọ́n ti ń ta owó. Àwọn ní Sudan, bí wọ́n ti ń ṣe bureau de change, wọ́n máa to owó lẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, tí wọ́n máa de owó, tí wọ́n máa fi kíní de owó, tí wọ́n yá wà ńlẹ̀, tí wọ́n máa fi bí wheelbarrow tí owó wọn ò ní value. Owó lè tó láti bí irú bí ìsójú títì wọn. Ìyẹn ní Sudan bí wọ́n ti ń ṣẹ́wó. Wọ́n tún ya fíìmù yìí náà, wọ́n tún ní ẹ wò owó táwọn bandits gbà ní, ẹ wò àwọn bandits, ẹ wò wọ́n tí ọ̀sẹ́ nìkan kan tó lè mú wọn.
Àyìndé olókùn ọ̀la o. Òyìnbó ṣe ìdíyẹ kan tó jáwọ́. Kan tó.
Wọ́n lè ya nǹkan wúrúwúrú ní ìsìn kí wọ́n mọ̀ sáré, ẹgbà wá, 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 ẹgbà wá. Ẹ ní mọ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, why, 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 àṣà ọ̀nà o.
Òyìnbó.
Ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá.
Ìpè afẹ́ òmìnira.
Wọ́n lè rí ibi mọ́tò kan ti ń jóná ní ìsìn kí wọ́n ráwọn èèyàn kọ́ pọ̀ ńbẹ̀, kí wọ́n ya fọ́tò rẹ̀, kí wọ́n mú pé Ọ̀yọ́ again, Ọ̀yọ́ again. Ọlọ́run yóò gbé yín láyà òkè bẹ́ẹ̀ ṣe ń tẹ́ target yín tẹ̀ ń ní láti tẹ́ ẹ fẹ́ fi nǹkan yẹn sùn, Ọlọ́run ó dá nǹkan yẹn padà sọ́dọ̀ yín.
President ní Nnamdi Dr. Azikiwe Ìnàdálọ́lá.
Ẹ wá ṣe gbogbo ẹ wá da gbogbo ẹ̀rú, olóko ò lè roko, olódò ò lè rodò, ọmọ sùkúù ò lè lọ iléèwé mọ́.
Opposition leader ní bàbá wo lọ́wọ́.
Ẹ rí i pé ńgbà tá a bá sún sún sún, tá a bá kàn gírí, ẹ wo ohun tí ó gbẹ̀yìn ẹ̀.
Bàbá lọ́yà bàbá Olúwọlé òṣèlú bàbá kẹ́nẹ́ o.
Àkínlọ́wọ́ dé.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dọ̀dún 3 o.
Ẹ jẹ́ kí Sunday ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
1st of October. Wọ́n mú
Sunday Igboho, ẹ jẹ́ kó ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ibi tó bá lágbára sí. Bọ́bá ó try ní nà ó ńgbà tí èjẹ́ pé wọ́n jọ kọ́ ọmọ pamọ́. Bọ́bá rí wọn gbà, good luck. Bí ò sì rí wọn gbà, ó try.
Lọ o.
Alágbèrè tó bá gbé tó bá yè, ẹ jẹ́ kí ẹ pọ́n ṣeun.
Akú ìró.
Wọn ò jọ kó wọn pamọ́ kọ̀ mọ́ bí wọ́n kó wọn sí, òun náà ń wá wọn ni.
Òun
Tíátà ni tíátà ni, content ni content. Èèyàn wọ́n mú àwọn èèyàn balẹ̀ lójú nínú igbó ọ̀tá àbá àríbi tí wọ́n ti ń yìn wọ́n bọ̀, bí wọ́n ṣe ń dè wọ́n, bí wọ́n ẹ̀jẹ̀ ń sàn bàlà. Ṣé content náà nu pé àkíkíní yìí ó lè rí ọyá ẹja yìnbọn mọ́ra yín lẹ́sẹ̀ àbí kó lè bá a rí?
Ẹni tí ó rí jẹ.
Ṣé content náà wọ́n fi yún ṣe? Odidi ẹ̀mí ẹnìkan gbẹ̀mí rẹ̀ lẹ́pẹ́ ọyẹ wá yìnbọn mọ́ òun kẹ́ ẹ̀ fòun ṣe content.
Ọdún 9 lórí àga bá wa sábà.
Níjọ́ tí àwọn Oòduà náà tí wọ́n ń lo dọ́là lọ́wọ́, gbogbo ń tọ́ba lòun ó di Oòduà lọ́wọ́ ńjọ́ náà.
Lórí wa tuntun.
Àwọn OPC àti tí bàbá Fáṣẹ̀hùn ní àti tí Gani Adams ní.
Múrítà Lórí àga o.
Àwọn méjèèjì Oòduà yẹn, Oòduà ó tó di wípé ó tó bí oríṣi mélòó nìsín.
Àmọ́ṣe. Òṣìṣẹ́ nẹ́ẹ̀bà wọn ò gbọ́dọ̀ múná lọ o. Òṣìṣẹ́ olómi wọn ò lè mómi lọ o. Ìsọwọ́ ọdún.
Bílé kan bá ń jó lọ́wọ́, panápaná ní ilé ẹ̀gbẹ́ rẹ̀ ni ẹ mọ̀ ẹ kíìpù ilé ẹ̀gbẹ́ rẹ̀, ilé tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n mọ̀ fín omi sí kí iná mọ̀ bá a débẹ̀. Ọ̀rọ̀ ti Sunday, bàálù tó ti fò ní.
Àmọ̀ṣe kíyá ní yóò yọ síbẹ̀ bí ọgán. Ayára bí.
Tọ́lọ́ ń bá lòun ó fi yàn nígbà tí ò ti lè kú níjọ́ táwọn DSS lọ lé ẹ̀ tí wọ́n yìnbọn ọ̀pọ̀lọpọ̀ bàtálíọ̀nù sọ́jà lórí ẹni oró kan tí wọ́n kó lọ bá.
Owó lóòótọ́ kì máa ń lẹ́ni.
Kì í ṣe pé ọ̀lágbára láti gbèjà ara rẹ̀, ó ní ntọ́ bá àwọn ọmọọṣẹ́ rẹ̀ sẹ́ńjọ́, ẹnìkan gbọ́dọ̀ yìnbọn o. Bí wọ́n bá ọwọ́ ọ̀yún lásán pé ó yìnbọn, bí wọ́n bá pọ̀ ọlọ́pàá kan lásán, Sọ́jà méjì ni wọ́n pa nílùú kan láyé Ọbásanjọ́.
Ẹ àṣẹ.
Ọbásanjọ́ ni wọ́n lọ jẹ̀lú run. Ẹ lọ Google rẹ̀, ẹ lọ béèrè.
Mo lówó.
Nílẹ̀ Yíbò ni wọ́n pa sọ́jà méjì.
Àjíǹde pèsè.
Ọbásanjọ́ ní kí ló ṣubú tẹ̀lú yìí, ó sì ti di alágbádáńgbà náà lórí olóṣèlú.
Ó ságbára.
Ó ní wọ́n lọ jẹbẹ̀rún.
Kò sógun mọ́ kó.
Wọ́n ń fi bẹ́ẹ̀ pìtàn báyìí ni.
Gbé ọba ó dọ̀dọ̀ alágbádá.
Ẹ̀hún náà bá ṣe bí ẹlẹ́ran aráńjọ́ náà tó yìnbọn pa ò tí sọ́jà kan balẹ̀ àbọ́lọ́pàá kan bá balẹ̀.
Ìbò wọn yan Usman Aliyu ó dolórí wa tuntun. Aláàjì ṣe wo mi ṣàgárí ọ. Òun náà tún ṣe tiẹ̀ ó ṣàgbára. Ọmọ Nàìjíríà lápapọ̀ àdúpẹ́ ìṣeun wa.
Ọ̀rọ̀ Nàìjíríà kú òun content ntí kálukú bá ní ni kó gbé jáde.
Bẹ́ẹ̀ bá wọlé tán ẹ ṣe rántí àdéhùn tẹ́ ṣe o. Àwa mẹ́kún.
Ntí kálukú bá ní ẹ gbé jáde, ẹ support ara yín.
Bó bá ṣe ẹgbẹ́ bí.
Bọ́ bá ṣe pé àwọn Gani Adams lẹ fẹ́ tẹ̀lé, group wọn, ẹ tẹ̀lé wọn.
Ẹgbẹ́ náà bù ló.
Ẹ wo ṣẹ́ táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti tèkó ń ṣe, ẹ wo iye èèyàn tí wọ́n ti rescue, tí wọ́n ti gbà á lẹ̀ nù gbò.
Bó ṣe gbẹ́ onílé ẹgbẹ́ MPN ló bá wọlé o. Kódà kò sẹ́gbẹ́ mọ́.
Ìpínlẹ̀ Ògùn àti tèkó, Operation Kọ̀sáàyè, wọ́n ti wọ gbogbo inú igbó ọ̀nà Ṣàgámù kankan yẹn lọ.
Ó ṣàtijọ́ ìdí òtún wá lára.
Wọ́n sì rí wípé wọ́n ń free àwọn èèyàn wọn, àwọn èèyàn tí wọ́n ti gbé, tí wọ́n ti gbé, tí wọ́n ti gbé, tí wọ́n ti ń béèrè ransom.
Àjọṣe ní. Ní Nàìjíríà ó tún.
Bí ọba mọ̀ ṣe sí mọ̀ ni, àìmọye èèyàn ni a mọ̀ gbé yẹn ní báyìí.
Ọ̀rọ̀
Ó relé òdélé, ó roko òdóko, ó tòkòròkò dóko, òrókò tó kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run.
Òṣèlú tó bá ṣàdé.
Àní sọmọnù, àní sáyánù, àní bá gbà ẹ́ kú, àní bá gbà ẹ́ lọ.
Tí ò
Ẹni ọba ní àmọ́ lò gbà ẹ́ pẹ́, Ọlọ́run ò ní gbà fún.
Wá.